Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Bí ẹ̀kọ́ ti ṣe ṣojú mímu lónìí pé orílẹ̀-èdè Morocco ni yóò máa gba àlejò ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON 2025 lónìí, ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa mọ ìrètí bóyá àwọn yóò máa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè olómìnira Benin Republic láti gba àlejò ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ti ọdún 2027. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí àjọ tó rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà NFF fi léde, wọn ní orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè olómìnira Benin Republic ni wọ́n ti ń léwájú láti gba àlejò ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON 2027 lẹ́yìn tí orílẹ̀-èdè Algeria fà sẹ́yìn níbi ìdíje àti gba àlejò ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON ti ọdún 2025 àti ọdún 2027. Ìgbésẹ̀ yìí ni wọ́n sọ di mímọ̀ nígbà tí wọ́n tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà pé ìgbìmọ̀ ìṣàkóso àjọ tó rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF ni wọn yóò máa dìbò lónìí ní ìlú Cairo kí ààrẹ CAF Patrice Motsepe ti fẹ́ kéde bí yóò ṣe máa kéde pé òun yóò máa gba àlejò ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON 2027. Ṣáájú níbi ètò ìdìbò náà kó tó wáyé ní àyè tí máa ṣí sílẹ̀ fún àwọn aṣojú orílẹ̀-èdè kankan láti wá sọ tẹnu wọn ìdí pàtàkì tí wọ́n fi yege láti gba àlejò ìdíje náà ní ilẹ̀ adúláwọ̀. Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli Victor Osimhen ló ti finú fẹ́dọ̀ yọ gbogbo àwọn ohun tó ní ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli tó wà lórí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀ kúrò lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù náà fi fọ́nrán yẹ̀yẹ́ Osimhen sórí ẹ̀rọ ayélujára TikTok látàrí pé ó pàdánù abala goli wòmí kí n gbà sí ọ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bologna tó wáyé lópin ọ̀sẹ̀ tó kọjá. Ìròyìn sọ di mímọ̀ pé fọ́nrán yẹ̀yẹ́ Victor Osimhen ní ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ti lọ yọ kúrò lẹ́yìn tí ìgbésẹ̀ náà ti mú ariwo dání, àti pé aṣojú aṣòfin tí ń ṣe ti Victor Osimhen Roberto Calenda ló ti nípasẹ̀ àtẹ̀jáde fi sórí ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter X rẹ̀ pé ó ṣeéṣe kí oníbàárà rẹ̀ fi ìlànà òfin tọ ọ̀rọ̀ náà láti gbéná wojú ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù Napoli fún irúfẹ́ ìgbésẹ̀ tí wọ́n gbé sí Victor Osimhen, torí irúfẹ́ ìwà bẹ́ẹ̀ kò ṣe ìtẹ́wọ́gbà láwùjọ. Gẹ́gẹ́ bí ìròyìn eré ìdárayá ti ṣe fi léde pé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ló ti pa gbogbo fọ́nrán àti àwòrán ikọ̀ agbábọ́ọ̀lù Napoli tó wà lójú òpó ayélujára rẹ̀ Instagram rẹ̀ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ni agbábọ́ọ̀lù náà ti mi àwọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ní sáà tuntun tó ti gbìnàyà lórílẹ̀-èdè Italy. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid Carlo Ancelotti ló ti sọ ọ́ di mímọ̀ pé ohun tó bá ìgbà mu ni bí àwọn ènìyàn ṣe ń bu ẹnu àtẹ́ lù ú gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lẹ́yìn tí òun pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid pẹ̀lú àmì ayò 3-1 lọ́jọ́ àìkú Sunday, èyí tí ó fi já sí pé wọ́n bọ́ sí ipò kẹta lórí tábìlì ìdíje líìgì La Liga lórílẹ̀‐èdè Spain. Carlo Ancelotti ló mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Las Palmas. Ló ti sọ ọ́ di mímọ̀ pé ìwà bíbu ẹnu àtẹ́ lu òun ni kò tú irun kan lára rẹ̀, torí ohun tó bá ìgbà mu ni fún ènìyàn kan láti máa bu ẹnu àtẹ́ lu akọ́nimọ̀ọ́gbá gẹ́gẹ́ bí òun ti ṣe jẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lásìkò tí gbogbo nǹkan kò lọ dédé, àti pé òun ti gbé gbogbo ohun tó Jẹ àwọn lógún àti èyí tí ó gbé àwọn ṣubú níwájú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid, èyí tí òun ti ṣe àtúnṣe lé lórí láti ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn. Ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ló ti wà ní ipò kẹta lórí tábìlì ìdíje La Liga lórílẹ̀‐èdè Spain pẹ̀lú àmì ayò 15 lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́fà tí wọ́n ti gbá sẹ́yìn. Bákan náà ló ti gba ife ẹ̀yẹ ìdíje ilẹ̀ adúláwọ̀ ilẹ̀ orílẹ̀‐èdè Spain La Liga fún ìgbà 25, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Las Palmas tí wọ́n fẹ́ kojú wà ní ipò kẹẹ̀ẹ́dógún lórí tábìlì ìdíje La Liga orílẹ̀-èdè Spain, ṣùgbọ́n wọn kò tí gba ife ẹ̀yẹ náà rí lẹ́yìn tí wọ́n mú ipò kejì ní sáà ọdún 1968 àti ọdún 1969. Ògbóǹtarìgì agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí ọmọ orílẹ̀-èdè Brazil Ronaldo ló ti ṣe ìgbéyàwó alárédè fún ìgbà kẹta pẹ̀lú obìnrin ológe mọ́dẹ̀ ẹni ọdún 33 Celian Rocks. Ìgbéyàwó tó wáyé ní Ibiza ní orílẹ̀-èdè Spain, ìgbésẹ̀ tí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ lórí ẹ̀rọ ayélujára pẹ̀lú àwòrán tí wọ́n fi síbẹ̀ níbi tí wọ́n ti ń bọ̀ láti ibi pẹpẹ níbàámu bí wọ́n ṣe wọ aṣọ funfun nígbà tí wọ́n ṣe àjọyọ̀ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí àti ọ̀rẹ́ wọn lópin ọ̀sẹ̀. Bákan náà ni ìyàwó tuntun Selina fi sórí ẹ̀rọ ayélujára rẹ̀ pé lọ́jọ́ náà ni àwọn kó gbogbo àwọn mọ̀lẹ́bí àti ojúlùmọ̀ àwọn pọ̀ fún àjọyọ̀ ìgbéyàwó àwọn ní ìlànà ẹ̀sìn láti ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ ìdùnnú tuntun. Ṣáájú ni Ronaldo àti Selina ti kéde ìbáṣepọ̀ wọn nínú oṣù kínní ọdún tí a wà yìí, lẹ́yìn tí agbábọ́ọ̀lù náà tí ó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid gbé ìgbésẹ̀ ìfẹ́ sí obìnrin ológe náà. Lẹ́yìn náà ni wọ́n jọ rìnrìn àjò ìfẹ́ fún ọdún 7. Ikọ̀ agbábọ́ọ̀lù nínú ìdíje La Liga lórílẹ̀‐èdè Spain Cadiz CF ló ti bu ọlá fún olóògbé olórin Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba tí gbogbo ènìyàn mọ̀ sí Mohbad, olórin tàkasúfèé láti orílẹ̀-èdè Nàìjíríà, pẹ̀lú aṣọ ìgbábọ́ọ̀lù tí wọ́n yà sọ́tọ̀ fún olóògbé olórin tàkasúfèé náà, ẹni tó jáde láyé lọ́jọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023. Kàyéfì tó rọ̀gbà yí òkú olóògbé náà ká ló ti mú ariwo dání níbi tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń pè fún ìdájọ́ òdodo lórí ikú òjijì olórin náà, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, nígbà tí àwọn olólùfẹ́ rẹ̀, akẹgbẹ́ rẹ̀ àti àwọn gbajúgbajà ènìyàn lórílẹ̀-èdè Nàìjíríà àti lórílẹ̀-èdè àgbáyé ni wọ́n ti ń bu ọlá fún olórin náà. Ìgbésẹ̀ yìí ló lọ ní ìbámu bí ikọ̀ agbábọ́ọ̀lù Cadiz ṣe kéde pé àwọn yóò ṣe àfihàn aṣọ ìgbábọ́ọ̀lù kan lórúkọ olórin tàkasúfè Mohbad lásìkò ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rayo Vallecano lónìí ọjọ́rú láti ró ikọ̀ agbábọ́ọ̀lù náà lágbára. Ikọ̀ agbábọ́ọ̀lù Cadiz ni wọ́n wà ní ipò kẹsàn-án, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n fẹ́ kojú Rayo Vallecano wà ní ipò keje lórí tábìlì ìdíje La Liga lórílẹ̀‐èdè Spain. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan ọ̀jọ̀kan bí a bá ṣe ń múlẹ̀ fún yín. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.